Abdurrahman Jankare is one of the most notorious bandits in Northwest. He was even the one who masterminded killing of late Aminu Dai,
Assistant Commissioner.
Assistant Commissioner of Police and Area Commander of Dutsinma Zone. Now, when he killed him, because it was in my local government, he left from Kurfi police station to where he will go and do the operation because he was a very fine officer, incorruptible, and all this, everybody knows about him. Now, when he went for that operation and they encircled him based on certain kind of betrayal from within his own cycle, I believe. When he was killed by that Jankari, the following day, all the big bandits in the area had a party in Saskia, one village about 10 kilometers from Dutsinma, and they were celebrating the killing of Aminu, late Aminu. And Jankaro came with the uniform of Aminu, and they were hailing him. Everybody.
He went to the party with the uniform of Aminu.
Yes, to Of Aminu.
Ǹjẹ́ ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí yóò wá tójú sú níbí? Ìjínigbé lónìí, kíkóléèwé lọ́la, àwọn akẹ́kọ̀ọ́ wà láhàámọ́, wọ́n ń ṣàkọlù sí ṣọ́ọ̀ṣì, ojú ọ̀nà wọ́n ń dáwọn ènìyàn lọ́nà, wọ́n ń gbé ọ̀gá àwọn ológun ológun ológun. Ẹ̀mí wá ń ṣòfò, bọ́n ti ń gé ẹsẹ̀ èèyàn láàyè náà ń gé ọ̀pọ̀lọpọ̀ lọ́rùn. Kò mọ síbẹ̀ nìkan, mo tiẹ̀ rí fídíò kan bí wọ́n ti ń mú nǹkan ọmọkùnrin tí wọ́n gé tó tún fi ń ṣe ẹlẹ́yà lójú òpó ayélujára. Ha! Àwọn agbésùmọ̀mí yìí. Ṣùgbọ́n wọ́n ní ọ̀rọ̀ ń bọ́rọ̀ bọ̀ ní o, eégún aláré. Tóbi Fásùgbà ló kọ mi, mo kí yín o bí ẹ ti ń wò wá. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ̀ tún wò lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo wà pẹ̀lú lámèyítọ́ àwùjọ, olóyè ọ̀mọ̀wé Adésọjí Adérẹ̀mí Fájẹyọ̀. Mo kí yín, ẹ kú jókòó bàbá.
Atọ́kùn, mo kí ọba kan náà, mo sì kí gbogbo àwọn tí ń gbọ́ wa nílẹ̀ yìí àti lókè òkun, yóò dáa fún gbogbo wa. Ọ̀rọ̀ nípa ohun tẹ́ ẹ sọ yìí, kò pani kò pani, kò gbé ní mì, kò gbé ní mì, ó ń dòyìká ni o. Kàkà pé wí àgbọ̀ndẹ̀ líle ní le. Bẹ́ẹ̀ sì bẹ̀rẹ̀ yìí pẹ̀lú ìpàjùbà tẹ́ ẹ gbé wọlé. Nígbà tí bàbá baálé ilé bá ń wa ọkọ̀ nínú ilé tó ṣe ìyẹn ló dífá fún ìyáálé ilé tí ó ní wọn pariwo bí ọmọ adìẹ pé sí ò sí o. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ yìí rí lóde òní. Nítorí náà adìẹ ti bà lókùn, ara ò rokùn, ara ò radìyẹ o. Bẹ́ẹ̀ sì ni ọ̀rọ̀ ti di pé èèyàn gbódò mì nísìnyí, ìdúró ò sí, ìbẹ̀rẹ̀ ò sí fẹ́ni tó gbódò mì. Nítorí náà àfi ká wá ọ̀rọ̀ kọ̀ fi ṣàdá lórí ètò ààbò wa tó ti mẹ́hẹ, tí kò sí àlàáfíà lórílẹ̀-èdè, tí àwọn òpọnmi òkèrútodò wọ́n ti wá pọ̀ lọ jàrá lórílẹ̀-èdè Nàìjíríà, tó jẹ́ pé a ò lè sùn ká forí lóṣù ká. Àwọn atiláwí gan wọ́n lọ ń bẹ́kùn ní bùbá. Nígbà tó bá di pé afẹ́fẹ́ ó ń gbé kẹtẹpẹ ògì kélé lùbọ́ mọ́ ṣàfihàn. Bí afẹ́fẹ́ bá ti ń kásọ ní yàrá, ẹni tó wọ tiẹ̀ sọ́rùn àfàìmọ̀ káwọ ẹ̀ mọ́ sùn lébi. Torí tẹlẹ́mù gbọ́dọ̀ wá wọ̀rọ̀ kò fi ṣàdá lórí ọ̀rọ̀ yìí o.
Ó dáa, Sheikh Ahmad Gumi ó wá sílùú Ìbàdàn. Níbi tán pé wọ́n wá sí pé Gumi, kí ló ń ṣẹlẹ̀ gangan? Ó dẹ̀ ṣàlàyé pé àwọn agbésùmọ̀mí tẹ̀ ń wo kì í kàn ṣe ẹni tó yẹ kán máa ṣàkọlù sí o, ẹni tó yẹ kán ṣàánú fún kílùú ó lè ráyé gbé, káwọn aráàlú ó lè rí gbàlò, òun ni àwọn aráabí jẹ́. Kò mọ́ síbẹ̀ nìkan, àìmọye àwọn fọ́nrán àti fọ́tò àwòrán láti rí sẹ́yìn níbi tí Gumi tó ti lọ ń kó owó fún àwọn agbésùmọ̀mí. Àìmọye ìgbà la rí onírúurú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn tó ń ṣẹlẹ̀ láwùjọ wa. Pẹ̀lú gbogbo àwọn nǹkan tó wá ń ṣẹlẹ̀ wà yìí, ṣé kò wá tó ń àpérò ọmọ mọ̀rìnwó? Ǹjẹ́ Gumi jẹ́ ara àwọn tó yẹ kí wọ́n gbé gangan gan ní pàkàǹyàká lásìkò yìí? Abẹ́ tó yẹ ká máa wòran òun ni Sheikh Ahmad Gumi.
Ẹ ṣe, Yorùbá bọ̀ wọ́n ní àtẹní gbépo lájà Àtẹni bá gbà sílẹ̀, olè ní gbogbo wọn.
Olè ń gbogbo wọn.
Olè ní gbogbo wọn o. Àdàpé ló sì ní jẹ́ ọmọ mi fẹ́ wọ́. Nírú ọ̀rọ̀ báyìí, ẹni tó bá di pé bóyá òun ni ó ń dúnàádúrà pẹ̀lú àwọn àtìláàwí, àwọn kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá yìí, tó bá di pé wọ́n jọ ń dúnàádúrà, ìyẹn fi hàn pé iná ti láwo ń gòkè odò. Bí ọ̀rọ̀ bá rí báyìí, ojú méjì mo fẹ́ fi wo ọ̀rọ̀ yẹn. Ní àkọ́kọ́, irú ẹni yẹn, ó yẹ kí wọ́n fọgbọ́n gbé e. Torí pé Yorùbá bọ̀, wọ́n ní ọgbọ́n ọgbọ́n ni a fi pàmùkùrù tó bá lè síbi tí ó léwu. Ọgbọọgbọ́n ni ó fi pe irú èèyàn yìí. Torí pé nínú àwọn ọ̀rọ̀ tó sọ, bó tilẹ̀ jẹ́ pé irú ìwà tó ń hù kó jẹ́ ọlọ́gbọ́n dorí ẹja mú, irú ìwà tó ń hù yẹn kì í ṣe tó bójúmu tó láti lè jẹ́ pé bóyá òun ló tún jẹ́ ló tún ń dúnàádúrà pẹ̀lú àwọn agbésùnmọ̀mí yìí, tó jẹ́ pé òun ló ń gbìyànjú láti iye owó tí wọ́n bá béèrè, nǹkan tí ò dára ni. Ìyẹn fi hàn pé a lè pè ní abẹ̀yìnbẹbọjẹ́ ènìyàn. Ṣùgbọ́n nínú àwọn ọ̀rọ̀ tó sọ, èmi mo fẹ́ kí a rí àwọn ọgbọ́n kan ká rí dìmú ńbẹ̀. Ó sọ pé àwọn wọ̀nyí, pé àwọn èèyàn wọ̀nyí, wípé ó yẹ ká káàánú wọn ni. Lójú ìwòye tèmi, tó bá ti pé lójú kò yẹ kí wọ́n kàn déédéé kó máa rìn falala báyìí, ṣùgbọ́n tí wọ́n bá wá mú un, tí wọ́n bá pọ̀ nífun yọ̀yọ̀, Yorùbá bọ̀ wọ́n ní tá a bá fa gbùrùgbùrù ó fa gbó. Kí wọ́n béèrè pé nǹkan tó ń sọ, kí àwọn agbófinró, a ní àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ ọlọ́gbọ́n dorí ẹja mú ènìyàn, tó jẹ́ pé wọ́n mọ bí wọ́n ṣe lè béèrè béèrè lọ́wọ́ rẹ̀, tí ó sì kó sí páńpẹ́ wọn, tí ó sì rí pé yóò kó sí páńpẹ́ òfin. Ṣùgbọ́n kì í kàn ṣe pé wọ́n dédé mú bẹ́ẹ̀, wọ́n á sì dá sẹ̀ríà fún un. Wọ́n gbọ́dọ̀ béèrè àwọn ìbéèrè kan lọ́wọ́ rẹ̀. Àkọ́kọ́ ni pé kí ni èrèdí tó fi sọ pé bóyá àwọn yìí wọ́n nílò àánú? Èmi fẹ́ wò ó lójú ìwòye tèmi pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n hùwà ọ̀daràn yìí ló jẹ́ pé kì í ṣe pé àwọn náà fẹ́ hùwà yẹn. Ebi ló ń pa, ló ń dààmú Ọlọ́run tó wò fún ní fáwọn míì. Ọlọ́run tó wò kì í ṣe ajákájá. Àwọn míì ò lè jẹ́ pé wọ́n ti súnkàn ògiri ni wọ́n fi ṣe báyìí, bó jẹ́ pé kì í ṣe tó dára. Olè náà lolè ń jẹ́, ẹ̀ṣẹ̀ náà ni ẹ̀ṣẹ̀. Ṣùgbọ́n irú àwọn tó sọ bí tó sọ pé wọ́n nílò àánú, èmi rí pé àwọn nǹkan míì wà tó jẹ́ pé àwọn nǹkan tó ń ṣokùnfà ìwà láabi, ìwà ọ̀daràn lórílẹ̀-èdè, àwọn nǹkan kan fà á o, tó sì jẹ́ pé ó ṣẹ̀wò mọ́ ìjọba lára. Òun náà ni ètò ọrọ̀ ajé wa tó dẹnu kọlẹ̀. Ètò ọrọ̀ ajé wa tó dẹnu kọlẹ̀ tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ní rọ́wọ́ họrí. Tó jẹ́ pé òmíì wà nínú wọn tó jẹ́ pé bóyá wọ́n kàn déédéé kó wọn, tàbí àwọn tí ò kàwé nínú wọn, wọ́n kàn fi ọ̀pọ̀lọpọ̀ wọn ló jẹ́ pé wọ́n tàn ẹ̀tàn jẹ. Tó jẹ́ pé wọ́n á sọ fún wọn pé tí wọ́n bá ti pa èèyàn, irú àwọn tí ì ṣe mùsùlùmí òdodo nínú wọn, tí wọ́n ní bá ti pa èèyàn, wọ́n lọ sálùjánnà ni. Irú àwọn ọmọ kéékèèké tó jẹ́ pé wọn mọ ọwọ́ ọ̀tún yàtọ̀ sósì yẹn, torí pé ọ̀pọ̀lọpọ̀ nínú wọn náà, torí pé ètò ọrọ̀ ajé wa tí ò dúró re, ó lè ṣokùnfà. Nítorí náà ìjọba gbọ́dọ̀ ṣèwádìí pé kí ló ń ṣokùnfà ìwà ọ̀daràn gan lórílẹ̀-èdè lápapọ̀. Ètò ọrọ̀ ajé wa tí ò dúró re wà ńbẹ̀. Ìjọba náà ò pèsè àwọn nǹkan amúlùúdùn sí àwọn ìlú wa tó jẹ́ pé bóyá iná mọ̀nàmọ́ná ní ọ̀nà tó dúró re, bóyá pé Yorùbá bọ̀ wọ́n ní ọwọ́ tó bá dilẹ̀ lèṣù máa ń bẹ̀ lọ́wẹ̀. Tí ìjọba bá pèsè àwọn nǹkan amáyédẹrùn tí àwọn èèyàn wa lè lò, bóyá àwọn tó kọ́ṣẹ́ ọwọ́ tí wọ́n bá ń rí lò, wọn ò ní sọ pé bóyá àwọn ò lọ mọ́ darapọ̀ mọ́ àwọn adigunjalè tàbí pé wọ́n mọ kẹ́gbẹ́kẹ́gbẹ́. Wọ́n ní ẹgbẹ́kẹ́gbẹ́ sì ní ba ìwà rere jẹ́. Àgùntàn tó bá gbá ajá rìn yóò jẹ imí tàbí yóò jẹ ìgbọ̀nsẹ̀. Nítorí náà irú àwọn nǹkan wọ̀nyí ìjọba wọ́n ní iṣẹ́ láti ṣe. Bẹ́ẹ̀ ni bákan náà òbí wọ́n ní iṣẹ́ láti ṣe nípa wípé ìwọ̀nba ọmọ tí èèyàn bá mọ̀ pé agbára lè ká ni kó bí. Nínú ìwé Jẹ́fọ́dúnjẹ́ ó ní ọmọ bẹẹrẹ òṣì bẹẹrẹ. Tó náà tí èèyàn bá bí ọmọ tó ẹni tó jẹ́ ọba Sanusi, Emir ìlú Kánò ni, ó ti sọ ńgbà kan pé nǹkan tó jẹ́ kí ìwà ọ̀daràn pọ̀ Lọ jàrá ní àríwá orílẹ̀-èdè ni pé torí pé àwọn ọmọ tí wọ́n bí ti pọ̀ jù, wọ́n sì láǹfààní àti tọ́jú wọn. Ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n gbé gbá báárà lé wọn lọ́wọ́. Tó náà bí wọ́n bá rí irú àwọn yìí tí wọ́n bá fi ẹ̀tàn owó díẹ̀ tàn wọ́n, tí wọ́n bá sì kọ́ bí wọ́n ṣe ń gbé ìbọn, tí wọ́n pé irú àwọn èèyàn máa gbé ìbọn. Nítorí náà Yorùbá ní tá a bá bẹ́ràn wí ká bẹ́ràn wí. Tíjọba lèmi sọ nípa irú ọ̀rọ̀ yìí. Ṣé ẹ rí ètò ìwà ìkówójẹ ìkówómì wa gan? A kàn sọ pé àwọn tí wọ́n ń kówó mì, tí wọ́n ń kówó jẹ, tí wọ́n ń bà náwó lórílẹ̀-èdè gan. Èmi lè sọ pé ìwà ọ̀dájú wọn gan ju ti àwọn agbésùnmọ̀mí tó ń pani lọ.
Kí ló dé?
Torí pé apanilẹ́kúnjayé ni wọ́n. Ẹ wọ́n wo àwọn owó rọ̀gùnrọ̀gùn tó yẹ pé wọ́n ti kó mì. Ó ń pa, ó ti, wọ́n ti kọ́wọ́ yẹn mì tó yẹ pé ó jẹ́ pé nǹkan tó yẹ kí wọ́n fi tún àwọn ilé ìtọ́jú aláìsàn wa ṣe ni. Tó yẹ pé ló fà tó yẹ pé àwọn oníṣègùn òyìnbó wa wọ́n ń jápa lọ tí wọ́n ti gbogbo ẹ̀. Tó yẹ pé àwọn tí ò tí yẹ kí wọ́n kú ni wọ́n ń kú. Nítorí náà torí àwọn owó wọ̀nyí tó yẹ pé àwọn èèyàn tí ó ń kú sílé ìwòsàn gan lórílẹ̀-èdè ó fẹ́ẹ́ lè ju àwọn tí àwọn kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá yìí ń pa lọ. Torí náà ìjọba gbọ́dọ̀ wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá lórí eléyìí. Wàyí ò nípa irú ẹnìyẹn nígbà tí wọ́n bá fa gbùrù tí gbùrù bá fa gbó, gbogbo àwọn kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá kì í kàn sí pé kí wọ́n máa fọwọ́ ra wọn lórí. Tọ́wọ́ tí wọ́n bá ti fọwọ́ sí kó òfin mú wọn, kí wọ́n má fi ṣe lókù òru, kí wọ́n gbìyànjú àti wọn ṣe ìdájọ́ wọn bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Àwọn tó bá sì jẹ́ pé àwọn ọ̀nà àbáyọ náà mo ti sọ, èyí tí ó jẹ́ kí nǹkan yẹn ó dínkù, torí pé Yorùbá ní àìlèmọ búburú fẹ́kùn pa. Nígbà míì tí èèyàn bá béèrè, kì í ṣe gbogbo ògùn yẹn náà ló fa. Nígbà tí wọ́n bá kó wọn lọ sí ilé àpè wọn lọ́gbà ẹ̀wọ̀n míì sí, à ń pè ní ọgbà atúnidá atúnniṣe. Tí wọ́n bá kó wọn lọ sí ibẹ̀ wípé kí wọ́n lọ fi mú dán níbẹ̀, kì í ṣe pé kí wọ́n tún á jáde mẹ́ kó jẹ́ pé bóyá wọ́n tún á di ọ̀daràn pọ́nrán ni. Tí wọ́n bá lọ síbẹ̀, wọ́n gbọ́dọ̀ gbìyànjú kí wọ́n rí pé wọ́n ń tọ́ wọn sọ́nà ní àwọn nǹkan, wọ́n kọ́ wọn ní ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, wọ́n kọ́ wọn ní ìwà ọmọlúàbí. Gbogbo irú àwọn nǹkan báwọn yìí ló yẹ kí ọgbà àtúnidá wa kí ó jẹ́. Jẹ́ pé nígbà tí wọ́n bá padà sí àwùjọ, wọ́n wá di ẹ̀dá tuntun. Kì í ṣe pé wọ́n tún á burú jáì sí bí wọ́n ṣe wà tẹ́lẹ̀ lọ. Nǹkan wọ̀nyí ni mo lè sọ nípa ìdáhùn sí ìbéèrè tẹ́ béèrè nípa Gumi yẹn. Ṣùgbọ́n Gumi yẹn o, lójú ìwé tèmi, irú àwọn tí wọ́n pè gan sírú àpérò yẹn, ó yẹ kí wọ́n ṣèwádìí wọn pé báwo ni tí wọ́n ṣe jẹ́, kí wọ́n ṣèwádìí wọn báwo ni tí wọ́n ṣe jẹ́. Ṣùgbọ́n Gumi yẹn náà mo sọ fún wa pé kì í kàn ṣe pé wọ́n déédéé mú lásán kí wọ́n ní àwọn fìyà jẹ. Wọ́n gbọ́dọ̀ béèrè àwọn béèrè tó dára, wọ́n gbọ́dọ̀ béèrè àwọn béèrè lọ́wọ́ rẹ̀ láti lè tọpasẹ̀ orírun ìwà tó ń wù yẹn àti àwọn ọ̀daràn tí wọ́n hurú wà báyìí.
Ó dáa, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀, a rí i pé wọ́n ń kó àwọn akẹ́kọ̀ọ́, wọ́n ń kó wọn wọgbó, pàápàá àwọn akẹ́kọ̀ọ́ obìnrin. A dẹ̀ ti ń rí látàyè Goodluck, ọ̀pọ̀ àwọn ọmọbìnrin yẹn dẹ̀ rí wọ́n ń fẹ́ wọn, wọ́n ń pín wọn mọ́wọ́ ni. Kódà wọ́n ń bímọ fún wọn. Àwọn ọmọ yẹn wọ́n tún di ọmọ ológun fún wọn ni. Ǹjẹ́ ọ̀nà àbáyọ kan táwọn kan ń sọ pé kíjọba ó kó bọ́ǹbù kó dinú igbó àwọn ibi tí wọ́n wà, torí a kú ti rí gómìnà kan lápá àríwá tó láwọn ọmọlé wọn, àwọn ọmọ èèyàn wọn, àwọn ọmọ ìyá wọn, àwọn ọmọ bí wọ́n ń gbé, àwọn ọmọ bí wọ́n wà, kán kú lọ bẹ̀, kán lọ sọ bọ́ǹbù sí wọn, kí gbogbo wọn kán kúrun dànù. Ìyẹn pé a lè fi wàgbọ́dẹ́kun tó ń ṣẹlẹ̀ yìí. Ẹ gbọ́, sọ́nà àbáyọ nìyẹn.
Ṣé ẹ rí, ẹ kí n kọ́ dáhùn, kí n kọ́ sọ̀rọ̀ lórí nǹkan tẹ́ sọ yẹn. Nítòótọ́ ara àwọn ète tí wọ́n lò nìyẹn. Yorùbá ní ọ̀ká bímọ sílẹ̀ ó bóró. Àwọn ọmọ kéékèèké tí à ń sọ yìí, ibẹ̀ la ti máa sọ pé téèyàn bá ń kọ́ ọmọ, ẹ̀kọ́ téèyàn bá kọ́ ọmọ láti kékeré, òun náà ni yóò máa hù títí tí ó fi dàgbà. Nítorí náà irú àwọn yìí, irú ẹ̀kọ́ tí wọ́n kọ́ wọn láti sọ pé ẹ gbébọn báyìí ṣe báyìí, nǹkan tá a bá ti fi kọ́ ọmọ láti kékeré, òun náà ni yóò jogún sí lára títí. Nítorí náà irú àwọn ọmọ yìí tí wọ́n bá bí wọn sí irú àkàtà wọn, torí pé Yorùbá bọ̀, wọ́n ní òwú tí ìyá gbọ̀n lọmọ ràn, ọmọ ò sì ní bá pèlè ìyá ẹ̀ kó sásọ dá. Torí náà àwòkọ́ṣe irú àwọn wọ̀nyí náà ni ó máa wù. Nítorí náà àwọn náà wá di gíran sírú ìwà ọ̀daràn báyìí. Lójú ìwò tèmi, Yorùbá ní pátápátá là á fọ́jú, kùnàkùnà là á dẹ́tẹ̀, ojú àfọ̀fọ́ tán ìjà ní dálẹ̀. Nítorí náà tí wọ́n lè ṣe náà ni pé kódà bóyá àwọn tí wọ́n tiẹ̀ mú gan, tí wọ́n ti mú wọn sí àkàtà wọn, torí yóò ṣòro láti yọ nírú àwọn tí wọ́n wà ńbẹ̀ yẹn, yóò ṣòro fún èèyàn Nígbà míì sẹ́wọ̀n pé tí wọ́n bá sọ pé èèyàn yọ òróòro lára ẹran gbà míì, yóò gé ẹran náà mọ́. Lọ́pọ̀ ìgbà, gẹ́gẹ́ bí lójúwe tèmi, kí wọ́n kúkú lọ síbẹ̀ ibi tí wọ́n bá wà, kì í ṣe pé wọ́n mọ bùbá wọn. Ṣé bí wọ́n ti ń gbìyànjú àti ṣe irú nǹkan yẹn, Wọ́n mọ bùbá wọn.
Wọ́n tiẹ̀ láwọn mọ̀.
Nígbà tí wọ́n bá ṣe wọ́n bí ẹni torí pé wọ́n bá dá àwọn lọbẹ̀, tí wọ́n bá kojú oró sí wọn, ẹ hàn pé àwọn kan náà sọ pé irú bí àwọn èèyàn tí wọ́n kó lẹ́nu ọjọ́ mẹ́ta ní àwọn ní àríwá orílẹ̀-èdè wọ́n, nítorí pé bóyá torí pé ilẹ̀ Amẹ́ríkà sọ pé òun fẹ́ wá, wípé wọ́n fẹ́ lo àwọn yẹn láti máa dáàbò bo ara wọn, àwọn ọmọ yẹn pé wọ́n fẹ́ fi dáàbò bo ara wọn ni wọ́n fi ṣe. Nítorí náà, nígbà tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ wọn gan ni wọ́n ti pa síbẹ̀. Kí ìjọba kú gbìyànjú láti rí i pé wọ́n kúkú dáná ìbọn bolẹ̀ sí gbogbo àwọn tó wà ńbẹ̀. Ẹ wò pé irú yẹn ṣẹlẹ̀ ní bóyá ìgbà tí bàbá wa Ọbásanjọ́ wà lórí àlééfà, ìlú kan níbi tí wọ́n ti lọ pa àwọn, ṣé Odi ní wọ́n pè bẹ́ẹ̀ ni, Odi, tí wọ́n ti lọ pa àwọn ológun. Ohun tí ìjọba Ọbásanjọ́ ṣe ń gbà yẹn nígbà tí wọ́n wà lórí àlééfà gẹ́gẹ́ bí ìjọba ààrẹ aláṣẹ alágbádá, ìlú yẹn wọ́n lọ pa ìlú yẹn run pátápátá ni. Nítorí náà, irú àwọn ilé ìwé wọn bá ti kú àti wọ́n bá kú nípa gbogbo wọn.
Pé kán kú fi hàn rúbọ fún gbogbo àwọn yòókù àbí?
Orílẹ̀-èdè lójú ìwé tèmi, ohun tí ó lè ṣẹlẹ̀ nìyẹn. Ṣùgbọ́n mo ti sọ ṣáájú náà yìí pé yàtọ̀ sí irú yẹn, àwọn kan náà wà tí ìjọba lè ṣe, torí ẹgbìnrin ọ̀tẹ̀ ni ó fẹ́ jẹ́ bá a ti ń pa kan lọ̀kan rú. Kí ìjọba wà ọ̀nà àbáyọ sí pé kí ló ṣokùnfà àwọn nǹkan wọ̀nyí, kí wọ́n sì wá gbòdẹ́kun sí nǹkan tó ń ṣokùnfà ẹ̀.
Ó dà, ẹ ṣeun. Torí àsìkò, torí ẹ tún lọ sórí ìkànnì míì pàápàá, ẹ jẹ́ àmọ́ sẹ́nu róńbi adé yìí. Ẹ kí àwọn èèyàn lẹ́ẹ̀kan sí kẹ́ ẹ dárúkọ yín.
Lẹ́ẹ̀kan sí, a dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, torí pé ẹni tí ò bá nífẹ̀ẹ́ ni kò ní gbọ́kàn ní ẹni, kì í sì gbọ́kàn ní ẹni bákan náà. A dúpẹ́ tí ẹ nífẹ̀ẹ́ sí iléeṣẹ́ lóní Bẹ́mbẹ́yẹ́kẹ́ lórílẹ̀‐èdè àti lókè òkun. Mo rọ̀ yín pé kẹ́ ẹ máa gbọ́ wa. Tí ẹ bá sì ń gbọ́ wa, ẹ jẹ́ ká máa mọ ojúwòye yín nípa àwọn ètò lọ́lọ́kan òjọ̀kan tí à ń gbé jáde ní iléeṣẹ́ yìí. Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ni Ọ̀mọ̀wé Olóyè Adésọjí Adérẹ̀mí Fájẹ́nyọ̀, Olú ọmọ Agbáṣàga ti ìlú Ìlá-Ọ̀ràngún, ọmọ Ògboyè. Lọ́jọ́ mìíràn, láìpẹ́ láì jìnnà, ẹ tún padà máa gbọ́ wa.
Ọ̀dà, ẹ ṣeun o, olóyè Ọ̀mọ̀wé Adésọjí Adérẹ̀mí Fájẹ́nyọ̀. Tóbi Fásùgbà lórúkọ mi, Bẹ́mbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí. Ẹ ti wò lóní Bẹ́mbẹ́yẹ́kẹ́. Ìròyìn ẹ jẹ́ àmọ́ lójú òpó ìfi èrò ẹni hàn sí, kẹ̀sì tún máa pín fáwọn ẹlòmíì lóní
Bẹ́mbẹ́yẹ́kẹ́.
Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò.